Ẹ káàbọ̀ sí ètò. Ẹ̀yin tèmi, mo need new outfit o. Ìgbà lè máa raṣọ fún mi. Èmi náà ti ń wọ uniform. I'm wearing this blue dress a lot. Tí n bá ti wọ̀ tán, ti ṣe fídíò tán, máa bọ́lẹ̀. Ó ní uniform mi sìn bíi Sabinus. Ṣe pé àwọn kan, àwọn comedian kan wà pé they have the same uniform. Macaroni náà, agbádá kan ló máa ń wọ̀. It just so happens that this is the only blue dress. Tí n bá ti ṣe fídíò tán, máa lọ ká pamọ́. Tí n bá ti fẹ́ ṣe fídíò, máa tún wọ̀. I need a new uniform o. Anyway, ẹ̀yin tèmi, the time in Nigeria now looks like it's 6 o'clock in the evening. Okay, àwa ṣì wà ní daytime. But mo fẹ́ lọ fọ mask mi off, kí n lọ wẹ̀, kí n lọ jẹun and all that. But I put some posts on Facebook. Ẹ̀yin kan dẹ̀ rí, nípa Zlatan, Bella Shmurda, Wunmi, everything going on, Naira Marley, about the case and what came out yesterday. The whole fact that they have to all come and testify because of information they might have about Mohbad's death. Okay, the first thing is that Mohammed Yusuf, ọlọ́pàá tó wà ń bẹ̀, òun gan ló botch case yẹn because number one, ọlọ́pàá ló máa ń determine nǹkan tó pààyàn. Ọlọ́pàá ló máa determine bóyá èèyàn kú by accident, manslaughter or murder. Àwọn náà máa determine bóyá nǹkan jẹ́ homicide. Wọ́n dẹ̀ refuse láti determine. Wọ́n náà wọ́n ní cause of death. Wọ́n á gbé wọ angle toxicology test. It's not acceptable. Mohbad has a cause of death. Kò ṣeé gbọ́. Ṣé mo nǹkan tí mo mean? Now, àwọn nǹkan tí mo kọ, they were sensitive to some people, but nothing is sensitive to me. I'm a trained investigative journalist. At least I practiced 30 years. Mo lè máa brag ẹ̀ pa ní. Iṣẹ́ tí mo ṣe nínú 30 years mi, 11 years out of it, I did not have a salary. Nigeria ni mo wà. Mo ṣiṣẹ́ ọ̀fẹ́. Mo fún yín ní nǹkan. I depended on donations àtowó tèmi. But at the end of the day, let me just tell you right now, nothing is hidden under the sun. Bóyá mo ṣe máa ń sọ nìyẹn. Nothing is hidden under the sun. Okay? Àwọn kan ní mo break table. Mo terms in Nigeria yẹn, I don't care for. Whether I broke the table, I shook the table, I don't care. Wunmi, okay, listen carefully. Bella Shmurda, I don't know what your real name is. I'm gonna have to go look that up on Wikipedia. Bella Shmurda, ó ti pẹ́ tó ti ń dó Wunmi. Àtìgbà tí Mohbad ti kú ló ti ń dóyàwó ẹ̀. Okay, Wunmi was described as Lekki transformer. Okay, ó máa light gbogbo Lekki up. Ọkọ ẹ̀, ó mọ orí èèyàn tó jẹ́. And this is not new and it's not hidden under the sun because àwọn èèyàn wà tẹ́kọ́ máa marry, tán bá ti kú tán, okay, ìyàwó wọn máa bẹ̀rẹ̀ sí jó ọ̀rẹ́ wọn and all that stuff. So Bella Shmurda, okay, JAMB question wà fún ẹ. Ṣó ti yẹ? Kò dẹ̀ ń ṣe question. Stop supporting Wunmi. Okay, wọ́n ló gbalé fún san rent, tó ṣe gbogbo ẹ̀. Mi lè prove gbogbo yẹn, kò kàn mí. Okay, but kò yẹ kó máa dó. Ó ti ń dó Wunmi, ó ti pẹ́. Ṣó ti yẹ? Sex tape nìkan ló kù sí tẹ́nìkan máa post. Stop it. You are not supposed to be sleeping with Wunmi. Nǹkan tí mo kọ sórí Facebook nìyẹn. Ṣó ti yẹ? O dẹ̀ ní láti máa support ẹ̀. 135 million lówó tó ń gbà. Tẹ́pẹ́ Amẹ́ríkà lẹ́wà, ẹ̀ lè gba 135 million ní donations fún Wunmi. Ṣé bí nǹkan tó fàjẹ́ mi àti Ìyábọ̀ nìyẹn? Nígbà tí mo ní kó má dáwó fún Wunmi, tí Ìyábọ̀ bẹ̀rẹ̀ sí antagonize mi àti VDM tó ń post videos tó rò pé máa embarrass wa. Ṣe pé lórí burúkú aṣẹ́wó máa lè ní MTN ṣe pẹ̀tẹ́ rí eh? So at the end of the day, what is happening is that you must go and watch my interview with Mohbad's father and what Mohbad's father said about you. Ó lóun feel easy with you around. Fídíò tó ṣe pẹ̀lú blogger kan nínú mọ́tò, wọ́n sọ pé kí ló dé tó ṣe fi Mohbad sórí album ẹ̀? I don't want Malian people. Ó fẹ́ Malian people, but ìwọ wà honoured enough láti wà lórí album Mohbad. EP tí Mohbad release kò tó kú, ó wà nínú EP yẹn. I think it's the second to the last track. Ìwọ wá gbogbo fame yẹn. Nígbà tí Mohbad kú tán, gbogbo streams wá lọ sókè lórí gbogbo tracks. Royalties tó wà lórí EP yẹn kò tí ì wọ́wọ́ ẹ̀ because according to Ṣèyí, manager Mohbad, Ṣèyí ti block gbogbo accounts. Post no debit ní accounts, so nobody can touch the streams, the downloads, nothing. I don't know what's going on on that side, but stay away from Wunmi, okay? She's a suspect. To some people, they call her suspect. Okay, èmi ò ní suspect. Wunmi ló pa Mohbad. It was a fit of rage and it's what they call manslaughter. Kó lọ ṣe plea deal. Wunmi, o ò fetí sílẹ̀. Tó o bá ṣe plea deal, àwọn ọ̀gá ọlọ́pàá kan ti ń bọ̀ tó ń, they are coming for you. Wọ́n máa gbé first degree murder mọ́ ẹ because gbogbo àwọn fídíò tí Mohbad ṣe tó ń sọ̀rọ̀ pé tó bá ti pa òun tán, ṣé o máa lọ gbé gbogbo kinní kan kinní kan. And Nigerians, they don't like the uncomfortable truths. Irọ́ lẹ fẹ́ gbọ́, ẹ̀ dẹ̀ ní gbọ́rọ̀ yẹn.
So Bella Shmurda, dẹ̀yìn lẹ́yìn Wùnmí, okay? Ìtò ń do everyday yẹn, ẹ stop láti máa dóra yín. You stop it. You should not be having sex with Wunmi, okay? As for Prime Boy, ìwọ́n tiẹ̀, mo rí fídíò ẹ̀ tó ń bẹ̀bẹ̀ tó ní kí Nigerians bá ẹ bẹ̀bẹ̀. Má worry pa Nigerians. Nigerians don't have to help you beg. People that beg are feeling guilty. Prime Boy did a video almost in tears saying Nigerians should beg Mohammed Yusuf for him. Kó fòun sílẹ̀. We're not begging Yusuf. Yusuf is an incompetent cop. Òun ló botch case. Lọ́wọ́ fídíò àwọn Sowore. Fídíò tí group Sowore ṣe revolution náà ní December. Lọ́wọ́ press conference tó ń ṣe tó ní pé Nigerian police ti botch case Mohbad. Fídíò yẹn ò go viral. But people are speaking about this case. And a single police officer can really botch a case. Ó máa bọ̀ l'Amẹ́ríkà kó lọ rí nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ yẹn. One officer can say, "Ah, ẹni tó pààyàn ni," kẹ́ni yẹn lọ sí jail. Àtìgbà wo ló ti ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà? People have gone to jail for 25, 30 years. Okay, and then they were released based on DNA evidence that they were not even at the scene of the crime. Wọ́n á gbé 5, 10 million sí wọn lọ́wọ́. Olúwa ti waste gbogbo life ẹ̀ nínú prison. So má worry nípa yẹn, Prime Boy. Mo ti gbogbo interview ẹ lórí TVC, mo ti analyse ẹ. I didn't want you to do those interviews initially, but there's something in those interviews now that's now corresponding to my investigation. Prime Boy ò bá wọn délé. Ẹ̀yin Nigerians, ẹ fetí sílẹ̀, because injury wà ní ọwọ́ Mohbad nígbà tí òun àti Prime Boy get into the altercation tó lọ punch mọ́tò, glass and all that. Technically, ó yẹ kán lọ sí hospital ní straight from that concert venue, but they did not want to go to the hospital. They went home first. Why Prime Boy did not go home with them, considering that the injury was partly his fault? Okay, and then he said he was just trying to restrain him to prevent him from being attacked. Tó bá lọ dúró sókè sọ́run táwọn Marlian thugs bá lọ shoot. Sorry o, Naira Marley, I'm just saying this. Okay, sometimes Naira Marley kò rán ẹnì kankan láti lọ ṣe nǹkan kan. Some crazy fans will do it for you. Remember, ẹ lè mọ Rebecca Schaeffer. Ìgbà tèmi jẹ́ 18 years old nìyẹn ṣẹlẹ̀ l'Amẹ́ríkà. I'm now 60, but ẹ lè Google Rebecca Schaeffer. Fan nìyẹn o, tẹ́ pé ó ní hater ẹ, mo ní fan star nìyẹn o tó ní haters. Ìkan náà fan ló show up níwájú ilé ilẹ̀kùn ẹ̀, tó ṣílẹ̀kùn, ó dẹ̀ shoot ẹ̀ pa. Wọ́n á rò pé àwọn haters ni. It was a fan. At the end of the day, okay, for some reason Prime Boy did not follow them home. Ibẹ̀ níjà ti bẹ̀rẹ̀. Darosha bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ because you saw everything. Ẹ pọ̀ nílé yẹn, 15 of you. Èèyàn mẹ́rin ni mo solidly interview three times. Àwọn mẹ́rin tí mo dẹ̀ interview yẹn, ẹ lè mọ̀ wọn láéláé because they saw it all. Kò sí nǹkan tẹ̀lé hide. Nígbà tó gun lọ́rùn tán, tó ẹ kán lọ sí hospital, ìyẹn ló gbé wọn lọ sí hospital. Ìyẹn ni ò gbé wọn lọ sí hospital because tó bá dé hospital, hospital máa pẹ́ nìkan ló stab ẹ̀ lọ́rùn, ó rẹ̀ máa pọlọ́pàá, ó ti di criminal case. Gbogbo ẹ̀ wá ń ṣe doctor and nurse nínú ilé. Ayọ̀bámi, Spending, gbogbo yín lọ sí pharmacy one by one because nurse Ògèdèǹgbé ní kékeré lọ́rẹ̀ lé, kẹlọ́rẹ̀ yẹn, kẹlọ́rẹ̀ lé. Tẹ́ bá wo gbogbo oògùn tí nọ́ọ̀sì yẹn fún ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nípa medicine, tẹ́ ẹ̀ ń sọ̀sọ̀kúsọ lórí Daddy Freeze nígbà tí mo ń bá Daddy Freeze interview. If you look at the list of drugs that this auxiliary nurse actually had, you can tell that she's a good nurse because she went to school and she did well. She had the right drugs. Even me as a clinical pharmacist, mo lè dispense àwọn nǹkan, mo lè administer àwọn nǹkan kan. Ó depend lórí, even self mo lè prescribe. Àwọn states kan l'America, I think Florida and Georgia are one of them. The pharmacist actually prescribe. When you look at the combination she had, the tetanus, the procaine, penicillin, the painkillers, she had one anti-inflammatory injection that I think was diclofenac injection. Anyway, the combination of drugs, I have it written down somewhere, was a good combination, but under clinical laws, a registered nurse should be with her. Auxiliary nurse is like assistant nurse. So that assistant máa ń ṣiṣẹ́ tó yẹ kí main person máa ṣe. Okay, Nigeria let man get away with that. Okay, assistant mini pharmacy is called a pharmacy technician. Pharmacy technician lè máa dispense drugs in America. Wọ́n dispense ẹ̀ ní Nigeria. Wọ́n dispense ẹ̀ ní Ghana. Gbogbo West African countries tí mo lọ, Togo, Senegal, gbogbo ẹ̀ nothing dispense. And there's not a pharmacy on duty sef. Ìgbà míì pharmacist on duty. But iṣẹ́ Ògèdèngbé was to actually work alongside a nurse. Mistake tó ṣe nìyẹn, ọ̀hún wá lọ ní epinephrine. So ńgbà tí Mohbad lọ ní anaphylactic reaction, kò sí epinephrine, so Mohbad literally died. So he died in the house of a drug interaction that was deadly, secondary to a stab wound. Ẹ lè get away with this láìláì. Spirit ọmọ yẹn ga, spirit ọmọ yẹn máa deal pẹ̀lú yín mercilessly.